Ọjọ́ 16 oṣù karùn-ún, 16 May 2026, yóò sọ kùtù wọ̀wọ̀ ní Adó-Odò Kingdom, Àwórì Land. Ọjọ́ yìí ni ó pé ọdún 2 tí kábíyèsí ọlọ́lá wa, His Royal Majesty Ọba Olúṣọlá Idris Adébọ̀wálé Lámìdí Ọ̀sọ́lọ̀ Ọ̀tẹ́níbọ̀tẹ̀mọlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́fin Àdìmúlà Oòdùà ti Adó-Odò Kingdom, lórí àpèrè àwọn bàbá wọn. Gbogbo èèyàn lápè, ẹ wá, ẹ jẹ́ ká jọ bá kábíyèsí dúpẹ́, ká bá bàbá yọ̀. Àsìkò aláyélúwà ti lápá sí rere ní ìlú Adó-Odò. Ọlọ́lá wa, kádìí ọpẹ́ lórí, káṣí ọpẹ́ lẹ́nu, kẹ́sì ọbọ̀ jẹ́ kó pẹ́ láàfin, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ lògbàpẹ́ nílé ọlá. Kábíyèsí Ọba Lámìdí, ayẹyẹ ọdún 2 ọlọ́lá wa Ọba Olúṣọlá Idris Adébọ̀wálé Lámìdí Ọ̀ṣọ́lọ̀ Ọ̀tẹ́níbọ̀tẹ̀mọlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́fin Àdìmúlà Oòdùà ti Adó-Odò lórí ìtẹ́ yóò dùn gbogbo, yóò kàn sí ìlú Adó-Odò, yóò gbàlejò àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn ni wọ́n ń bọ̀. Ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2026 yóò lárinrin ní Adó-Odò, ilẹ̀ Àwórì. Kábíyèsí kájú ẹ̀, ọba tó kájú sẹ́ẹ̀lú ní Ọ̀tẹ́níbọ̀tẹ̀mọlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, gbajúmọ̀ ọba ní Ọlọ́fin Àdìmúlà Oòdùà ti Adó-Odò Kingdom. Ayẹyẹ ọdún 2 tẹ́ ẹ ti gorí àpèrè àwọn bàbá yín tá à ń ṣe lọ́wọ́ yìí kò ní í jáse mọ́ lágbára Ọlọ́run. Gbogbo wa pátá ká tún péjú ṣe tẹ̀mí tó. Aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.